Sùn mí. Wọn ò ní iṣẹ́. Tí wọ́n bá jí ẹran gbé ládùúgbò, ilé wa ló ń bọ̀. Tó bá jáde ẹgbẹ́, ilé wa ló ń bọ̀. Ojú tẹ̀ǹtì mi gan tí bá rí pé ẹ̀gbọ́n mi lọ́jà, àbí kí lórí sọ̀rọ̀ wọn gan?
Àti èmi gan mi mọ̀ pé ẹ̀rọ ogun kan báyìí, èmi bá kú àwọn kan tí yẹ pé ní my children, ẹ̀yin náà mọ̀ pé mo máa ṣàṣẹ tèmi mọ́júmọ́ lóru ni. Ah, irú gbogbo ọba jáde yẹ ibi ni ẹran ibi ni ìjẹta náà lọ jí kíní lè bàbá ó yẹ ẹ̀yin náà àǹtí mi, ẹ̀yin náà mọ̀.
Kí ni ìyàtọ̀ yín méjèèjì? Ah, tí ó bá ṣe pé àwọn mága mi tí wọ́n gbó ìwọlé ọjà igun, ó ti kún owó èèyàn tó máa jẹ. Àwọn tó máa fún mi 200 bay, 500 bay. Ah, gbogbo ẹ̀gbọ́n ti sú mi. Gbàdúgbò ẹ̀gbọ́n ó kàn ti mú gbogbo nǹkan súnyàn. Mi ò láìkì ẹ̀.
Olúwa máa ṣe ń wo, Olúwa máa ṣe ń wo, àóyè o.
Jẹ́ pé àwọn wájà mi tí bá ti dé sí update ti ń lọ lórí system mi, èmi ò fi
Ó ti
Ẹ kú ilé.
mọ́júmọ́ àwọn náà lọ dé iye ẹ̀gbọ́n ló dé jáde.
Ayé mi ti dá.
Ẹ níbo nìyẹn àti?
Ẹ̀kọ́ ẹ̀kú ẹ̀kọ́ kọ́ máa kí ni ìwọ fẹ́, kí ló fẹ́?
Ẹ mọ̀ kó tó ṣẹlẹ̀, ẹ kàn ra bíi mítà 3 fún mi àti mọ́lúwa mẹ́rin.
Ìwọ nǹkan?
Range Rover lèmi fẹ́ yàrá ìyá wọn.
Ọlọ́run máa ṣe ń rọrùn.
Àmín.
Ẹ kọ́kọ́ bá mi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Olúwa ṣé o.
Ẹ̀yin Olúwa lógo.
Olúwa ṣé o.
Gbogbo àwọn èèyàn tó sọ pé ògo òdìlé wo ní ṣáprápra, Ọlọ́run máa ṣẹ̀pẹ̀tẹ́ ní Ah, mo ti ríṣẹ́.
Ah, Olúwa ṣé.
Iṣẹ́ wo?
Wọ́n ṣe bá mi, wọ́n ṣe gbà ní.
Ẹ̀gbọ́n mi ti gba físà.
Ayé ò ní bàjẹ́, ó yá gbà síbẹ̀.
Ó tó bẹ́ẹ̀.
Ayé ò ní bàjẹ́, máa rí kí ló ṣẹlẹ̀?
Ẹ̀gbọ́n mi.
Ṣé rí inú ayé bó ṣe wà ìsìn nǹkan bá fẹ́ lè pé òǹkàlùkù tiẹ̀ máa sọ iṣẹ́ mo rí iṣẹ́ ìwẹ̀kùwẹ̀kù ni o, iṣẹ́ ìwẹ̀kùwẹ̀kù ni. Bí gbogbo àwọn èèyàn ṣe strike tó, àwọn ò strike. Ṣé rí Dubai, a máa wẹ̀kù dé Dubai. Kẹ́ẹ̀dẹ̀ máa wo nǹkan ₦30 náà sọ fún wa lówó ojúmọ́.
Ẹ̀gbọ́n mi.
Bẹ́ẹ̀ ṣe wá ń wò mí ìgbíwọ̀ náà, bẹ́ẹ̀ ṣe mọ̀ pé mo léegun iṣẹ́, mo lè wẹ òkú dọ́sìn 6 lójúmọ́, gbogbo àwọn òkú àdúgbò pátápátá. Kò ní ìdí a máa pa àfa àbí pásítọ̀ kan mọ́. Ṣé rí páyé wá ti dáa?
Ẹ̀gbọ́n mi, kò ní yẹ yín fọ̀rọ̀ tẹ̀sán.
Ṣé inú tàti.